Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé àkọsẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Àwo kékeré àwo ni, àwo dàgbà àwo ọlà, ọ̀gẹ̀dẹ̀ ní gbọ́dọ̀ ṣọ́ọ̀ṣì ṣọ́ra, àwo lámè ní mọ̀lá, adífá fún ìní lójú pọ́n mímọ́ tí ń ṣọmọ bíbí inú Àgbọnnìrègún, ìgbà tí ń tòde ọ̀run bọ̀ wáyé. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó pérò, ó tẹ́rù, ó yin àwa, ó yin Ifá, Ifá Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ òní lójú pọ́n mi mọ́, bó bá dọ̀la, á dìrọ̀rùn. Bí ọ̀pá kan bá wọnú dùndún, igba worowóró nílùú fún ní jó. Òní lójú pọ́n mi mọ́, bó bá dọ̀la, á dìrọ̀rùn. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ayé ìrọ̀rùn òun lágbé o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we live a life of bliss, we live a life of success, we live a life of fulfillment and prosperity. All the setbacks we've had, all the pain, all the losses we've experienced, Ifa would ensure that they are transformed to steps to greatness for us. They are transformed to great experiences that bring transformation and greatness in our lives. Àtèmi àtẹ̀yin, ojú ò ní pọ́n wa o. Gbogbo ohun tó bá wù ká máa là kọjá lásìkò yìí tí ò tẹ́ wa lọ́rùn, tí ò dùn mọ́ wa nú. Èní òun ló mọ̀ ọ́. Láti ọ̀la lọ, òun ìrọ̀rùn dé, ìrọ̀rùn dé fún wa tẹbítẹbí, tìrantìran. Ẹ̀gàn wa yóò wá dógo, ayọ̀ wa kò ní dìbànújẹ́, ẹkún wa yóò wá di ayọ̀, á wà ní ayọ̀ àti ire àti ìdùnnú àti ìrọ̀rùn pẹ́pẹ́pẹ́ tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!